Hello, my beautiful people. This is another quick show again. This is your princess with a Yoruba American comedy, counseling, advert, and gbogbo news, gbogbo news, gbogbo news in New York City, the world capital. Ẹ̀yin ènìyàn, mo ní kí n tún wá fi tó yín léyìí ní ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣé àwọn kó mo sọ fún yín sìn, just quite now, kò long rárá rárá. Nísinsìnyí sì ni mi ò tí, kódà mi tí gbójú lọ síbòmíì, mo tún rí ìmíì tó tún sọ wípé this is our country. Ṣé àwọn kó mo sọ fún yín sìn, mo ní nǹkan tó fẹ́ ṣe, wọ́n fẹ́ gba Nàìjíríà lọ́wọ́ yín ni. They want to take over Nigeria, most especially Yoruba land. Wọ́n ranjú mọ́ bẹ̀rẹ̀ tó pọ̀ tó jẹ́ wípé from olórí ni down. Ẹ mọ bó ṣe ṣe lọ́rin nǹkan bó ṣe fẹ́ ṣe fún yín nìyẹn. Gbogbo Ìlọrin sìn, wọ́n ti di Muslim. Ìgbà kan ni wọ́n ń paná mú àwọn Muslim ẹ̀ka, àwọn ọmọ school tó ń lọ sí school ní Ìlọrin tán ní gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ní wé ẹrù mórí bí irú eléyìí tí mo sọ fún yín tán. Wọ́n ní kán máa bójú. Àwọn tí ò bá bójú mímọ́ kan tán ṣe fún wọn gbà ibẹ̀ tí wọ́n ń pariwo ń gbà, gbogbo àná là ń fi tí wa gbọ́. A gbọ́dọ̀ sán ṣòkòtò wa o. Eléyìí ò kàn mí. Bàbá bàbá kan nìkan ló kàn, ìyá kan nìkan ló kàn. Ó kàn ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó kàn mí náà gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìmẹ́tírí kí n mú sóde kí n gbọ́ bẹ́ẹ̀. Ìmọ̀tí sóde o, ohun burúkú lè yẹ ẹ̀sán ohun àyèyẹ. Ẹ mọ̀ ẹ ṣe ohun àyèyẹ ìmọ̀ gbá ní o.
This country belongs to us.
Hey.
There is nothing you can do about it. This is the money we got today. I see. What now? We keep it to buy.
Jẹ́ ń gbé dáadáa, igi yẹn jẹ́ kó transparent somehow.
This country belongs to us. There is nothing you can do about it. This is the money we got today. I see. What now? We keep it to buy. This country belongs to us.
Ẹ rí i pé mo lanu, wọ́n ṣe ń sọ̀rọ̀ ni mo lanu. Ẹ rádúró owó tán kó sílẹ̀, ó dàgbà tán wá náà kó àpò kòkó sílẹ̀. Owó tó wà ń bẹ̀ yẹn ní ẹ̀mọ́ iye rẹ̀ bá ṣeun kékeré. Owó kọ́ ni problem náà, bí ṣe wí pé bó la ṣe fẹ́ rìn, torí tí n bá ló ní ìtumọ̀, kò ní ìtumọ̀. Báwo la ṣe fẹ́ ṣe eléyìí ní àjọrò o? Eléyìí fẹ́ gapá o. Ẹ má kíní fẹ́ ju bí ẹ ṣe ń rò ó lọ o. Mi ò dẹ́rù bà yín o. Ó kẹ́ èmi gan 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 gbọ̀ngbọ̀ngbọ̀n. Mo lápá, mo ló tán súlé. Ní ọmọ èyí mi hàn elébẹ̀, wọ́n máa bá mi hàn elébẹ̀, wúlé àbá mi elébẹ̀. Sọ ọkàn mi o. Ẹ ṣe kéèṣe nìkan ní ẹ ń ṣe ní gàtàgàtà. No, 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 no. I'm giving this out for you guys to see how you gonna cope for yourself and for others. I think this time around, we guys, we need to collaborate, join hand together. That is what we need now. I'm telling you. Dí àwọn tó wà nítòsí ilé ẹ pé fídíò tó ṣẹ̀ṣẹ̀ rí sí ẹ tètè pín káàkiri káàkiri. Nígbà téèyàn tá a bá gbàyàn lálejò, ńgbà tán wọ̀ lu wa, they came with aṣọ kan jagara lọ́rùn obìnrin wọn, wọ́n ṣe kọ́ mú síta yayaya ni. Wọ́n ń róṣọ mọ́ ọmú, ìdí báyìí náà máa ro mọ́. Gbogbo aṣọ náà kò pé ọ̀pá kan. Wọ́n dẹ̀ máa gbọ́ ọmọ dání, ọmọ yẹn á máa mọ ọmú yẹn bàlàbàlà láyà wọn. Wọ́n tíjú, wọn cover ọmú. Now wọ́n ti ń bora, wọ́n ti ń ṣe everything. Àwa gbà wọ́n láàyè dáadáa tán, wọ́n láwọn tó fẹ́ gba ilẹ̀ bàbá wa, not even ilé èlò, wọ́n láwọn fẹ́ gba ilẹ̀. Ó ní this is country belong to us. So nǹkan tó bá fẹ́ ṣe sí ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá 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 bàbá, ẹ̀yin ló kàn jù o. Ẹ̀yin lẹ wà lórí ìtẹ́. Kò bàjẹ́ ńgbà táwọn bàbá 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 yín wà ń bẹ̀. Kì í ṣe bàbá tèmi nìkan, bàbá bàbá yín gbà tó wà ń bẹ̀.
Kò gbọ́dọ̀ bàjẹ́ báyìí o. Kò ní bàjẹ́ lórí yín o. Ẹ wá nǹkan ṣe sí o. Ẹ wá nǹkan ṣe sí o, because what is going on now kò mean pé Èkìtì nìkan náà mean, kò mean pé bóyá Ìbàdàn nìkan ni wọ́n mean, kò mean pé bóyá àwọn ìlú wo náà tún lọ sáwọn ìlú kan náà léraléra, Ìgbìrà, Ẹdó. Kì í ṣe pé àwọn yẹn nìkan náà mean. Gbogbo ilẹ̀ Nàìjíríà ni wọ́n mean, especially the Yorùbá land. So guys, pé kínní káàkiri, mo bẹ̀ lórúkọ Ọlọ́run kan rí. Ẹ̀yin tẹ́ bá rìn dé òru, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa wá sí òde òru yín lọ́tẹ̀ yìí o, because these people are not care. They don't want to know who you are. So you better be careful and sit down in your house or sit down where you are outside. Whenever outside is clean, tó ti white, tó ti clean báyìí, ẹ lè jáde. Bẹ́ẹ̀ má lọ sórí gbọ́ngbọ́n kó ló lọ sí party kan. Ẹni ó dà pé kò sí party alẹ́ mọ́ ná ní Nàìjíríà. Bẹ́ẹ̀ má rìn di òru. Ibi iṣẹ́ tó bá lọ, wọ uniform ẹ̀, kó dẹ̀ make sure pé ní transportation tó sound, kì í ṣe mọ́tò tó máa ti jẹgẹjẹgbẹ́ sẹ́gbẹ́ títì. Tó bá lọ dákú pẹ́rẹ́, àwọn arábí máa yabo ọ̀tá ẹ̀ ni, because you ọgbọ́n nǹkan tó ń sọ sí, wọ́n ní àwọn ti wà ní everywhere. So be careful. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Until when I have another information, bye for now. I love you all.